Oṣù tó kọjá ní Túnde tẹ̀wọ̀n dé ló bá tún lọ́ọ́ jọ́kadà gbé ńìlọrin. Akóló iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní Túnde Yusuf, ẹni ọdún 27, 27, ògbólógbòó afurasí adigunjalè wà báyìí. Lẹ́yìn tí ọmọkùnrin yìí lo ọdún 3 lẹ́wọ̀n fún ẹ̀sùn olè jíjà ló tún lọ́ọ́ jí ọ̀kadà nílùú Ìlọrin. Nígbà tí kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Kwara CP Victor Ọláìyá ń báwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kẹwàá yìí nípa àṣeyọrí rẹ̀ lórí mímú àwọn ọ̀daràn lẹ́nu ọ̀sẹ̀ kẹta tó gba ipò kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀sẹ̀ àkọ́kọ́ tóun dé sílùú Ìlọrin, ẹ̀sùn ìpànìyàn àti ìjà àgbà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn lòun kọ́kọ́ dojúkọ títí di ọ̀sẹ̀ kejì táwọn ọlọ́pàá sì ti sa ipá wọn pẹ̀lú bí wọ́n ṣe mú onírúurú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn àti adigunjalè sáhàámọ́. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ kẹta yìí, ẹ̀sùn ìjínigbé ló tún gbòde tí agbára yóò sì ká àwọn náà láìpẹ́ ọjọ́. Ó ní àwọn ti dọdẹ àwọn ajínigbé tó jí ìyàwó àtọmọ aṣòfin kan gbé ní Kwara, táwọn sì ti rí afurasí márùn-ún mú. Ó ṣèlérí pé àwọn yóò dóòlà ẹ̀mí ìyàwó àtàwọn ọmọ ọ̀nàrẹ́bù kúrò láhàámọ́ àwọn ajínigbé ọ̀hún. Lára àwọn adigunjalè tí wọ́n ṣàfihàn wọn ní Túndé Yusuf tí wọ́n ní ó lọ jí ọ̀kadà gbé lẹ́yìn tó ti lo ọdún 3 lọ́gbà ẹ̀wọ̀n. Nígbà tí afurasí yìí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní òun kò jí ọ̀kadà náà, ṣe ni òun rí i lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tóun sì ń yí ọ̀kadà òun lọ sílé ní tòun kí wọ́n tó pariwo lè lé òun lórí, ṣùgbọ́n òun rí ọ̀kadà náà he ni. Kọmíṣánná ọlọ́pàá ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, afurasí náà yóò fojú balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.